أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على رسول المصطفى. Fẹ́jùkú àdúpẹ́ púpọ̀ ní ọ̀dọ̀ náà.
Alhamdulillah.
Àtọwọ́ àlékún kẹ́ Ọlọ́run, àlékún jẹ́ fún àlejò Muhammad sallallahu alaihi wasallam. Èmi ní ọ̀rọ̀ tí yóò kún tó àwọn tí wọ́n ti síwájú, tí wọ́n ti sọ̀rọ̀ síwájú. Bí kò jẹ́ sí pé gbogbo àwọn tí Olúwa ní kábà wa níbi tí a jòkó yìí, ẹ jẹ́ ká sọ pé alhamdulillah.
Alhamdulillah.
Nínú fífẹ́ Ọlọ́run àti ìlọ kéwú ní àwọn àyè tí a ti kéwú ló lè bí àwọn oríire tá a ṣe yìí. Gbogbo àwọn tí wọ́n gbé gbági lẹ́yìn kí èèyàn máa bá wọn bí ọba tó ní wọ́n. Ìmu omi ní àwọn àyè kọ̀ọ̀kan tó lọ́wọ́ ti ní káwọn ti mu omi níbi táwa yóò fi jìnnà lójú wa. Ní ìjókòó yìí fi ní ìtumọ̀ lọ́dọ̀ wa. Àwọn tó wá ní àdúrà yẹn ní àwọn fáà tí wọ́n kọ́ wa. Bàbá àgbà ní Mahadum Arabi, Ọlọ́run bá wa mójúkò lásìsì wọn. Bàbá àgbà ní wo àti wọn. Ìlú yìí ọkọ̀ máa ń wo bíi pé Olúwa ṣe àpọ́nlé àti àwọn àmúyẹ èyí tó tóbi sílùú táwa yìí. Mo á wò pé Ọlọ́run ò ṣèṣì láti ṣe. Ọba tó ní wá ò ṣèṣì láti ṣe oore tó báyìí nínú ìlú táwa yìí. Ọmọ ọmọ sí ni. Kò dá sí tó fà á àníyàn tí bàbá yẹn fi ṣiṣẹ́ ó yàtọ̀. Ó já sí pé iṣẹ́ tiẹ̀ lójú wa Ọlọ́run fẹ́ gbà. Ọgbà bó ti gba tàwọn tí wọ́n kọ́ àwa náà lẹ́kọ̀ọ́. Ó já sí pé gbogbo àtàwọn ń bí àwọn ọbẹ̀ lọ́wọ́ ẹ̀yìn. Torí pé ẹ̀yìn ní nǹkan o. Bàbá àgbà tí àwọn tí wọ́n kọ́ wa tí wọn ò ní kọ ìyẹn wọn kí wọ́n má fi wí bò ó. Mi ò lè gbàgbé àwọn nílé kéwú níjọ́ tí àwọn àti wọn tọ́lọ̀ ní kí wọ́n wá sinmi. Àwọn afárá ni wọ́n jókòó yìí, bàbá àgbà ẹ̀gbẹ́ àti ìdílé. Bí bàbá ti ń kú ọ̀rẹ́ alágbóyin ẹ̀wọ̀n lọlé. Àti gbọ́dọ̀ bàbá bàbá kí wọ́n ti lọ sinmi, ọ̀yá ẹ jáde lẹ́ẹ̀kan náà. Nípa ẹ̀kọ́ tá a kọ́ la bàbá àgbà ní Mahad, gbogbo ẹni tá a bá ti máa pẹ́ ìwà láyé rẹ̀ lé, tó bá kù láyé náà, á tún kù náà lé. Gbogbo àwọn tí wọ́n kọ́ wa tí bàbá àgbà ní Ìwó àti gbogbo àwọn fáà tí Olúwa ní gbogbo àwọn tá a jókòó yìí gbáwájú wọn kọjá, tá a fi lè dúró lójú kọ̀nà tá a dúró sí yìí, Ọlọ́run bá wa mójú kó láṣìṣe wọn. Ọlọ́run ayé ọ̀pọ̀ yìí. Ó kí bàbá àgbà mufti kó àṣeyọrí. Òòjọ́ wá lójú nígbà tí Olúwa ní kí ẹ lè gbé tó báyìí dání tí ọ̀wá sú yín. Nítorí gbé dání wúwo púpọ̀ o. Gbọ́hùn gbọ́hùn lọ́tún àti lósì, ó ti tó gbé ní téèyàn gbé dání lẹ́gbẹ̀ẹ́tọ̀ ẹ jẹ́ ìjòkó jẹ́jẹ́ mi. Àmọ́ tó ti bẹ́ẹ̀ náà, ẹ ìjòkó jẹ́jẹ́ yín náà ni. Àwọn tí ò jòkó jẹ́jẹ́. Ẹ̀sọ́ pọ́lọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Nínú téèyàn fi tí wọ́n ṣe gbọ́hùn òun ṣe dá ẹ̀tọ́ ti ṣe kábàáyé lé ní o.
Allah.
Lẹ́yìn kí ìbẹ́ lọ́n gbogbo gbà kí ọ wà fún wa táwa yìí ọba tó ní bàbá àgbà lùsí ọlọ́mọdé wọn wọ̀ yìí o.
Àmín.
Mọ́jì wọ́n rò yín pa o.
Àmín.
Àti ìdá adákòjú tó mọ́ sí àwọn. Ẹ wá bínú mi ìfẹ́ pọ̀ lọ́wọ́ bàbá àgbà lọ́mọṣẹ́. Bàbá mo kí ẹ kú bíbí ẹ̀ṣà. Bí ẹ ti dé àti máa ń pàdé púpọ̀. Ẹ inú ẹ̀wọ̀n tẹ̀lé máa ń sọ táwọn máa ń gbádùn yìí ni pé ọ̀hún lé ìhìn ilé lẹ máa sọ. Mo gbé àgbàlagbà wọn lọ́mọ òkè ń bá ìpìlẹ̀ ìyá rẹ̀ ńlẹ̀. Wọ́n sàsọdá. Bàbá àgbà lọ́mọṣẹ́ ẹ̀ sí asọdá. Bí àwọn tí wọ́n jọ lu àná tí wọ́n sọ̀rọ̀ yìí náà sọ. Dédé bí àwọn tán lu àná ti pọ̀ tó náà tí ń láti pọ̀ jù bẹ́ẹ̀ lọ torí pé ẹ̀ẹ́gbẹ́ ògbọ́n rí.
Allah.
Tẹ̀wádé Mahad bẹ́ẹ̀ tí wọ́n sọ bàbá yọ́tà bá jòkó táwọn afọ àwọn tá a bá ń wò wọ́n dédé ọ̀rọ̀ tí wọ́n dùn mọ́ lè mọ́ sọ. Bẹ́ẹ̀ bá tí wọ́n pàdé àtàwọn afọ àwọn táwọn lẹ́kọ̀ọ́ àjọ máa ń pàdé púpọ̀ lọ́dọ̀ ọba Àgbọ́lá Yíwọlá. Inú mi máa ń dùn pé bàbá yìí ṣe lẹ́yìn bàbá bá kí lẹ́yìn wallahi.
Alhamdulillah.
Tí wọ́n bá bínú bàbá yẹn òun náà fẹ́ lẹ́yìn ni o. Kéèyàn sì bímọ ọmọ wàá sì bí kú bí kankan nù ọmọ ẹ̀.
Allah.
Pé eléyìí bá ti wá mú, eléyìí ọba ti wá mú, kò sínú ọdún àwọn akíbi.
Allah.
Ọlọ́run dákun jẹ́yìn náà láti wọ̀n tó dáa.
Àmín.
Aláhàyè lọ́kọ́ yìí, ẹ má bínú pé mi ò fẹ́ kó gùn jù báyẹn lọ. Ó wá àwọn bàbá wa láti Ògbómọ̀ṣọ́, wọ́n fẹ́ pọ̀ wájú ìjà wa táwọn látọ̀yọ́ lọ. Ẹ̀kọ́ Ògbómọ̀ṣọ́ síwájú pọ̀.
Allah.
Lọ́tún ló sì báyìí àti lórí sùmọ̀rá àti ìmọ̀mù àwọn ará táwọn náà sì ní Ọ̀yọ́ sí tàbí ọba ajígini àbí ẹ̀kọ́ ti pọ̀ níwájú. Òkú Ògbómọ̀ṣọ́ púpọ̀, ọ̀hún ní jẹ́ kọ́ bàjẹ́ bí tí ń dùn yóò dà kalẹ̀.
Àmín. Àmín.
Bàbá wa láti ṣẹ̀pẹ̀tẹ̀ yìí, mo kí púpọ̀ bá àti wọ́n jòkó wọ́n bí tọ̀ èyí tá à ń jòkó àti ń bá yín pàdé lóòótọ́. A sì mọ̀ pé yín náà wú nínú ayé, Ọlọ́run ní fi ń lẹ́pàá kọ̀ọ̀kan.
Àmín.
Mo kí àwọn afáwa láti odò Ọ̀ṣun, Ọlọ́run ní jẹ́ bàjẹ́.
Àmín.
Mo kí bàbá àgbà gidi ni, mo kí púpọ̀, ọba tó ní yóò ní dáyé dára yín.
Àmín.
Bàbá wa tí wọ́n rọ̀ hádà wa níjókòó, mo kí dókítà wa. Kò sẹ́ni tí kò ní fẹ́ máa gbọ́ yín nípa ká dálá hán, ká sì ní àsọyé. Àgbékalẹ̀ yín máa ń tẹ́mi lọ́rùn púpọ̀. Ọ̀jìnà ní gbogbo ojúkọ̀nà tí ẹ fi máa ń nífẹ̀ẹ́ yẹn, mo nífẹ̀ẹ́ yín.
Allah.
Tẹ́ bá ń ka olólùfẹ́ yín, ẹ tèmi náà mọ́ wá o.
Allah.
Ọlọ́run ní fi ń lẹ́gbàá kọ̀.
Àmín.
Ẹ ọmọ ìyá mi tí ẹ jòkó. Àbá tó bí mi, wọ́n ti jẹ ìmáàmù tí mo wà ń bẹ̀ yìí fún bíi 39 years.
Allah.
Ẹlòmíì jẹ lẹ́yìn wọn, ó lò bí ọdún 8. Wọ́n tún ní kí n tún padà wá.
Allah.
Bàbá mi wọ́n máa ń dá wákà kan, wọ́n sì máa ń dá lélẹ̀ yìí o. Wọ́n pé kò bá ń tàn ọ́, tẹ́gbà bá ń tàn ọ́, wọ́n ní kéwu tó ké kò lè tàn ọ́. Wọ́n sì máa wí náà nù, Èkó wọ́n máa dáko Èkó yẹn o. Pé kò bá ń tàn ọ́, tí ẹ̀gbọ́n bá ń tàn ọ́, ẹ̀wù tó ké kò lè tàn ọ́.
Allah.
Ká má dájú bá ń lọ, torí kò wà nínú ẹ̀ àbí. Ó wà á tá àjòkó ń bí àwọn tí wọ́n ta kí lọ́dọ̀ wọn, wọn ò tàn wá, tá a sì mọ̀ pé wọ́n mọ̀ tó yẹjú. A rí pé ní tí wọ́n kí ò tó ágbà míì kùn. A máa sọ̀rọ̀ ní dèdè ọ̀rọ̀ wọn. Gbogbo ẹni tó bá sọ ní tó jọmọ́ tàwọn tá a wí látẹ̀lé o, láti ẹ̀ fi àwọn àfáà kan kọ́ wa. A máa gbọ́ ọ̀rọ̀, a sì máa tẹ̀lé lójú ẹsẹ̀ lópin ìgbà tó yá sí pé ní tó ń sọ ọ̀pàpọ̀ mọ́ táwọn àfáà wọn sọ. Torí pé àwọn àfáà tí wọ́n kọ́ wa, wọn ò ní sọ̀rọ̀ tó tako ní tọ́wọ́n àtàlẹ́bí sọ. La jadidu fil alami bal mujaddid. Ó wàá tá a wà ń bí, bí a bá ní àwọn tí wọ́n ń sọ tó yàtọ̀ sí ní Al-Qur'an àtàlẹ́bí sọ, tí wọ́n bá lè pa ìwo rẹ̀, ẹ̀yin náà pa ìwo tí. Àwọn ìjàmbá mi ti ń sọ fún mi pé àkùtùmọ̀tọ́jọ́ tá kà sáhún. Mo lẹ́yìn ti gbọ́ àfẹ́yàn wo ni wọ́n ti kéde. A sì mọ́ wá dá ìròyìn wọn padà pé yámù ṣákú wà. Ó lè jẹ́ Tuesday, ó lè jẹ́ Wednesday ní ẹ máa wí. Ẹ má máa là á mọ́lẹ̀ pé jọba yìí ni. Torí pé ẹni tí ń kọ̀ǹtró rẹ̀, Allah ni.
Allah.
Ìtẹ̀yìn bá ń kọ̀ǹtró ló lè kọ̀ǹtró ló lè sọjọ́. Ọlọ́run ló máa ń mújọ́ yín. Bàbá máa wá wí fáwọn èèyàn, ìyẹn ti síwájú ìdájókòó yìí o. Wọ́n ti báyìí tá a wí sábà, wọ́n bí àwa báyìí, ṣùgbọ́n ti sábà báyìí. A gbọ́dọ̀ kúnú. Ọba tó ní wọ́n ò ní fi wálẹ̀. Àwọn àpé tó nígbẹ̀yìn gbẹ̀yìn tọ́lọ́run náà ni wọ́n padà ṣe.
آمين.
Subhana rabbika rabbil izzati.
العزة عما يصفون.
Salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر. الله أكبر.
Ní àwọn bàbá wa ìmáàmù àgbà láti
Bàbá, aṣáájú mi.
Ìdó local government tí wọ́n jẹ́ olórí gbogbo àwọn àìmà. Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
آمين.
Ọlá ìpé méjì rẹ̀ Ọlọ́run.
آمين.
Àǹfààní kẹta ní tó tóbi jù lára àwọn àlùfáà tí wọ́n kọ́ wa, ó ní wípé wọ́n gbéra wọn síwájú wa wípé àwọn ni ẹ tẹ̀lé. Wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n ń júwe ntọ́lọ́n wí, wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n ń júwe ntánàbí wa Muhammad wí.
صلى الله عليه وسلم.
Àwa ń wò wọ́n, àwa ń rí pé ntọ́lọ́n wí tánàbí wí làwọn náà ń ṣe.
الله.
Ìwọ́n jẹ́ kí fọ́dúnlù wọn máa tóbi sí gbogbo ìgbà. Ni mo fi sọ nínú ọ̀rọ̀ kan bóyá ìjẹ́ ló kà wípé Fadilatu Sheikh Al-Allama Abdulbaki Muhammad, bàbá olùkọ́ àgbà, ọlọ́mbà àsàlékún kẹrẹ fún wa.
Àmín.
Pé àwọn ọmọ àṣìṣe wọn, a sọ pé wọn lè láṣìṣe, torí pé kò sẹ́ni tọ́lọ́run dá tí ò ní láṣìṣe, ṣùgbọ́n àmọ́ Ọlọ́run wa lè mọ̀ àmọ̀pọ̀ mọ gbogbo wa ibi tí wọ́n kù sí, kọ́lọ́mbà wa dáríjì wọn. In tó tóbi lára ìgbésí ayé wọn ni pé wọ́n á sọ wípé àwọn ni ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé Ànábì rẹ̀ ní wí fún wa. Ìyẹn ló fà tó fi jẹ́ pé fọ́dúnlù tá à ń rí fáwọn àfa wa, ó ń tó sí gbogbo ìgbà ni. Tó bá sara wọn ni wọ́n fi mọ̀ wá ni ibi ẹ bá kù sí àbásọpá àmọ́ jogun rẹ̀ lọ níbi tí wọ́n dá dé wọ́n máa ẹyán mọ́ mi báwọn àlùfáà ọlọ́mọṣẹ́ àjárí yín pẹ́.
Àmín.
Bàbá Alwaziri ń bẹ níkàlẹ̀ àtàwọn sẹ́ẹ̀tì tí wọ́n kọ́kọ́ lọ sílẹ̀ Lárúbáwá, tí wọ́n bá dé, wọ́n ní bàbá máa pè àwọn pé ẹ̀yin tó ti jáde lọ síta o, kí ni tó ń ṣẹlẹ̀? Ṣé ìta ń bá lọ yìí, ṣé bẹ́ẹ̀ náà lọ́lọ́ ń ṣe wí? Torí kan kálukú lè mọ ìyàtọ̀. A lè sinmi ní tí ìfẹ́ sọ náà mo tó fẹ́ sọ yìí, a lè sinmi ká má máa sọ̀rọ̀ tó lè bí jàgbọ́n láwùjọ. Pé ṣé pàmò àfà àtọkọ wa, kìí sì ṣe pàmò àwọn tó ní wa, kìí sì ṣe pé ọlá wọn kéré lọ́dọ̀ wa. Ìtọ́jọ́lá wọn máa tóbi sí ni wípé Ọlọ́run ní ẹ fi mọ̀ wá ká máa tẹ̀lé. Ànábì náà ń júwe fún aká follow. Kìí ṣe pé ẹ follow tí mo bá ṣe, táwọn bá wá wrong ńkọ́? Ọ̀dà sẹ́rù àfà bẹ́ẹ̀, àfà mélòó ló tó bẹ́ẹ̀ tọmọ rẹ̀ jáde lọ kẹ́kọ̀ọ́ níta, táwọn ọmọ wọn darí dé tí wọ́n kó wọn jọ wípé ó yẹ tó bá wa criticize ń tà ń bá lọ kẹ́ tó lọ nílé? Ẹ bá wa yọ èwo lẹ́rí tó kù díẹ̀ tẹ́rí pé kò bá bọ́lọ́n ṣe fẹ́ mu, torí ìyọ́nú Ọlọ́run la fẹ́ rí o. Ìyọ́nú Ọlọ́run ẹ fẹ́ rí, ọlọ́mọṣẹ́ bá ṣe yọ́nú fún wa, bá tún ṣe rántí wọn lọ́wọ́ báyìí àti gbogbo orú wọn bẹ́ẹ̀ wọ́n pọ̀ o. Kò sáàfà kankan tó dé lórí burúkú lọ́dọ̀ tiwa o. Ní tí kálukú bá ṣe tí ọ̀dà wọn àtọ́lọ́ ni wọ́n jọ mọ ìyẹnjú ẹ̀ dáadáa wọn lọ́kàn wá. Bàbá wa Abdulbaki, bàbá wa Madul Arabi, bàbá wa Adamu Abdullahi Ali lórí, bàbá wa Kamaluddin, bàbá wa Buhaji, gbogbo wọn àfà wa ni wọn. Àfà etí bàbá olùkọ́ àfà jáde kọ́ wa nù pé àfà ní gbogbo àwọn àlùfáà tí wọ́n jẹ́ ní rí, ẹ mọ́ yí àwọn sọ́tọ̀ o.
شيوخنا.
Nítorí kọ́ wa ńlá ń ṣe ní ọ̀jẹ́ ká rìnrìn ìjàgbá àti wàhálà àwọn ní ẹjá máa yípọ́ lọ́lá ní gbogbo àfáà kọ̀ọ̀kan. Kọ́lọ mọ́sà bá kẹ́ gbogbo wọn, kọ́ bá foríjì wọn. Ọlá ìpé méjì lọ́lọ́ níṣẹ́jú kan sí méjì, bàbá wa àgbà tí àwọn náà bá wa.